Hi, Bob.
Hi.
Kí ni gbogbo pálapàla tó ń ṣẹlẹ̀ láàrin wa àti Rónkẹ́?
Suwa, kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Are you listening to yourself? Really? Okay, dúró, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé ó níbi kan tí wọ́n kọ sí pé èèyàn méjì kan lè pàdé ara wọn kí wọ́n dẹ̀ jẹ́ṣọ́ ara wọn? Tí aáwọ̀ bá dẹ̀ wà láàrin wọn, kí wọ́n túká. Dúró, ṣé mo ti fi òrùka sí lọ́wọ́ ni àbí òun ti sọ fún ẹ pé èmi ti fi òrùka sóhun lọ́wọ́? Or was there any time I proposed to her? No, mo kàn fẹ́ mọ̀ ni o, just in case bóyá ó ti fún ẹ ní wrong info.
Tó o bá tiẹ̀ ro anything, ó dẹ̀ ro gbogbo nǹkan tí woman yìí ti ṣe fún ẹ. Okay, tó bá decide pé òun fẹ́ gba gbogbo nǹkan tóun ti fún ẹ ńkọ́? Where do you start from? Do you want to go and start from the scratch?
Don't even go there. Don't go there. Tó bá lóun fẹ́ gba kíní lọ́wọ́ ta ni? Wá, ṣé ọmọdé ló fi pé òun bá dín ni? Ó ṣọ́ọ̀kì ẹ̀ bákan mi. I've said this before and I'm going to repeat it again. If you joke with me, or no, if you joke with Bowale Emmanuel, I swear to everything I own there in my life, I will bring you down. It's a military zone. Keep off.